Honorable Ajibade Kúsọ́ndà tó ṣe bí ìṣe rẹ̀ lọ́sẹ̀ yìí láti lọ kàn sí ìjọ tá a pè ní ìjọ Àpáta Ẹ̀mí Òkìkí Jésù lágbàáyé láti lọ bá wọn sàmì sí ayẹyẹ ọdún tí ṣogún ọdún tí wọ́n ti bẹ̀rẹ̀ nínú ìjọ Ọlọ́run náà. Bàbá wa ẹni ọ̀wọ̀ olùdásílẹ̀ ìjọ yìí, Adékànbí Cyril, ló fi tìdùnnú àti ayọ̀ kó Honorable Ajibade lọ́nà níbi ayẹyẹ náà. Lásìkò tí wọ́n wọnú ìjọ yìí, wọ́n fi dùnnú fayọ̀ fi bá ọmọ ìjọ yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pẹ̀lú bí 20 ọdún bó ṣe tó lásìkò tí a wà yìí. Ẹni ọ̀wọ̀ náà, Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé, ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí. Bákan náà ló fi dùnnú fayọ̀ kí wọ́n kú oríire ti 20 ọdún eléyìí tí wọ́n ṣe lókè yẹpẹ̀ ní ìjáde inú ìjọ Ọlọ́run yìí. Àlàyé tí Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tara ìlú ń fẹ́ ń tó ṣeré lẹ́nu ọ̀pá gbogbo wa.
Mo gba ìwé ìjọ Àpáta Ẹ̀mí Òkìkí Jésù. Donc ìjọ yìí sì wà ní àdúgbò Sómù, ó jẹ́ ìjọ kan yọ sọmọlẹ́mi jù. Donc n kò lè mọ kiri gbogbo ibi ògbó fún ntọ́ àgbà ìpè lẹ́gbẹ̀ẹ́ ilé mi gẹ́gẹ́gẹ́gẹ́ kí n mọ́ débẹ̀. Mo wá síbí láti àgbà àdúrà ìwọ̀n sára. Mo wá síbí látòrí ihun púpọ̀ ni à ń ṣe ní jẹ́ fún ààbò lérí ìlú, àdúrà látòrí ààbò fún àwọn ọmọ wa ń lọ iléèwé, àwọn ọmọ kéékèèké. Gbogbo ihun àkọgbọ́wò láti bẹ̀rẹ̀ sí gbọ́ lóde òní nípa ọmọ kó lọ iléèwé kó má dé, nípa ìkànnì ọmọ líṣẹ́ kó má padà wọlé. Mo rò fọlí àdúrà náà ní ṣẹ́gun gbogbo ihun wọn. Àwa náà yáa jẹ́ òbí, gbogbo wa ká tọ́ ṣẹ́kẹ́ sí àwọn ọmọ ìwà wọn, nítorí òde ẹ̀wọ̀ nànà kọ́tọ́ yé wa sí mọ́. Gbogbo ihun akọgbọ́wọ́ tẹ́lẹ̀ wọn òun là ń gbọ́ nísìnyí pé ọmọ náà kò ní kan oníkan náà wà líbí o. Lágbára Ọlọ́run, bí ọmọ bá fẹ́ lọ iléèwé, ẹ máa ṣàkíyèsí wọn, àbọ̀ ìwọ̀n ẹ máa ṣàkíyèsí ẹ bọ́jú olíkẹ́kẹ́ lẹ̀ fẹ́ gbà fún wọn, kọjá olíkẹ́kẹ́ yẹ ẹ bá mọ̀ yóò dá yín lójú, nítorí pé gbogbo ihun náà ń lọ sí àdúrà náà ló kápá ẹ̀. Donc ìgbà yẹn sì ń ṣe convention lónìí kan sí fùwé pé wa àlẹ́ àgbọ́dọ̀ fẹsẹ̀ kàn débi ó há tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé ihun yẹ wọlé díẹ̀ láti jẹ́ ta fún ètò ìsìnkú bàbá wa Prisolo. Àmọ́ ibi okun náà láti kó ká wá síbí nísìnyí ká sì tó ń padà síbẹ̀ kẹ́lẹ́ mọ́fọ̀lì. Àdúrà ṣe pàtàkì, ó ṣe kókó. Ihun ó gbé wa débi nìyẹn. Ẹ ṣeun.
Ẹni ọ̀wọ̀ olùdásílẹ̀ ìjọ yìí, bàbá wa Adékànbí Cyril, àwọn náà pẹ̀lú kóṣà ìdógbólóhùn tiwọn náà gẹ́gẹ́ bí ẹni tí ó gbà àlejò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin èyí tí ń jẹ́ ìpè àwọn ìránṣẹ́ Ọlọ́run láti ìgbà tí ó ti pẹ́ sẹ́yìn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àbẹ̀wò député wa níbí lónìí, nítorí ìjọ yìí ti wà níbí nísìnyí ọpẹ́ díẹ̀, àjọ̀dún 20 ọdún là ń ṣe. A sì dúpẹ́ pé ìjọ náà ti gbalẹ̀ ní Benin, ó wà ní Kòtónú, ó wà ní Kétu, ó wà ní Nàìjíríà, bẹ́ẹ̀ ló tún wà ní ìlú Côte d'Ivoire lọ́wọ́lọ́wọ́. Donc a dúpẹ́ fún ìfarahàn wọn láwùjọ wa lónìí, inú wa dùn púpọ̀.
Ijó tìlù pẹ̀lú ìdùnnú ni ohun gbogbo fi wá sí òpin níbi ayẹyẹ yìí. Kàásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló gba àwòrán àti ohùn sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.